Ṣùgbọ́n tó bá rẹ́ni tí ọ̀rọ̀ òye tàbí tó believe pé òun gbọ́n, ẹ jẹ́ ká fi yé wọn pé wọ́n gọ̀, páwọn ní bàbá òmùgọ̀, àwọn gangan ní bàbá ṣùgbọ́n mọ̀. Àwọn kan wà tó yẹ òye tí wọn ò mọ nǹkan tíṣẹ́ rí. Ignorance, àbí ṣé ignorance náà àbí negligence, kò yé ìgbóyìnbó fìyà jẹ mí. But I must be sincere with you. Ìtàn pè ní orílẹ̀-èdè kò yí ọ̀pọ̀lọpọ̀. Ẹ jẹ́ ká jọ ṣàlàyé fúnra wa. Ẹ gbọ́, ẹ súnmọ́ mi. Mo fẹ́ sáré kọrin brọ́dà mi Awíkóńkó. Mo fẹ́ kọrin brọ́dà mi Awíkóńkó. Bóun lórin yẹn ṣe lọ? Orin yẹn sọ wípé ọmọ Yorùbá ni mí, ilẹ̀ Yorùbá náà bí mi, níwọ̀ oòrùn Nàìjíríà, mo lè fọwọ́ sọ̀yà o. Ọmọ Yorùbá ni mí, ilẹ̀ Yorùbá láti bí mi níwọ̀ oòrùn Nàìjíríà, mo lè fọwọ́ sọ̀yà tí ò dẹ̀ sí kí n tó máa ṣẹlẹ̀. Máa bá mi pín. Orin kan tún sọ wípé ọmọ Oòduà dìde, bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ, torí ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀, ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀ ni mí. Ẹ̀yin tó yẹ òye, pàápàá jùlọ ẹ̀yin Ìlọrin àti bàbá tó pera òun ní US Imam, òye ni òye yín. Ẹ ti fi ẹ̀tanú, ẹ ti fi bà gbogbo nǹkan yín jẹ́. Ẹ gbọ́ mi, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tòótọ́ tẹ́ ẹ̀ ń wò mí níbikíbi tẹ́ ẹ ti ń wò lọ́wọ́lọ́wọ́, kíní kan wà tí òye yín ni pé ìran Yorùbá orílẹ̀-èdè ni wá. Ìran ọmọ kóòtù òjíire, ọmọ káàárọ̀ òjíire, orílẹ̀-èdè ni wá. Kò sí nǹkan tí ẹnikẹ́ni fẹ́ ṣe lé lórí. There is no doubt, no argument about that. Orílẹ̀-èdè ni wá. Náà ẹ jẹ́ kí n wá lọ sí nǹkan tó mú kí n wá jáde láti ṣètò lénìí again, torí mo sọ pé mi ò fẹ́ dá sọ̀rọ̀ àwọn Ìlọrin yẹn mọ́. Ṣùgbọ́n wọn ò tí wọ́n bá ń sọ̀rọ̀, tá a bá fún wọn lésì, wọ́n máa ń rò pé bóyá àwọn làwọn gbọ́n jù ni. Àwọn ló dẹ̀ gọ̀ jù, wọ́n gọ̀ gidi, wọ́n gọ̀, wọ́n ponú gidi. Now ẹ listen sí mi, ẹ̀yin tí a bá fẹ́ gbọ́ mi dáadáa, ẹ gbọ́ mi yé kétékétékété. Látètè kọ́ ṣe, Ọlọ́run dá oníkúlùkù ẹ̀yà. Ìran kóòtù ojíire, Ọlọ́run dá wọn gẹ́gẹ́ bí orílẹ̀-èdè kan. Ọlọ́run tó dẹ̀ dá gbogbo orílẹ̀-èdè, ó ní nǹkan tó fi pín wa. Ó ti pín ìran Yorùbá, ó ti fomi pín wa. Odò tó ń pè ní River Niger, tẹ́yìn pè ní River Niger yẹn, odò Ọya là ń pè é, odò Ọya là ń pè é. Ibẹ̀ ni boundary ìran Yorùbá gbà. Ọlọ́run ti ṣe. Now US Imam, jẹ́ kí n wá sọ kinní kan fún yín. Ọ̀pọ̀lọpọ̀ ní ilẹ̀ tí máa rí fídíò yẹn wò tí US Imam yẹn tó sọ̀rọ̀. Ó ní òun ti pé ẹnìkan pé òun, ó dàbí bóyá Saheed Shittu ló sọ pé ó pe òun àbí àfáà kan, mi ìrántí orúkọ àfáà òun. Ó làfáà yẹn pé òun ló wá connect Sunday Ìgbòho mọ́ òun. Ó lóun wá gbé lọ́ọ̀yà míì tún wọlé tọ́jọ́ jẹ́ ara wọn, wọ́n wá ṣe mẹ́rin. Ó lóun wá béèrè, ó lóun wá sọ fún Sunday Igboho pé nǹkan àkọ́kọ́ táwọn ò ṣe gbà tiẹ̀ ni pé number one, pé ọ̀rọ̀ Yorùbá Nation, pé wọ́n ló gbé Yorùbá Nation dání, pé àwọn ò dẹ̀ support Yorùbá Nation. Bàbá US Imam, ikú oró ló máa kú, ikú oró ló máa pa ẹ́, torí pé ó sọ pé ò tiẹ̀ gbà ti Yorùbá Nation yẹn. Gbọ́, kì í ṣe pé bóyá ó ṣe tuntun sí mi. Àwa náà mọ̀ pé kò sí jẹ́ ṣe lè gba Yorùbá Nation, torí pé kí ni, ẹ kì í ṣe ọmọ Yorùbá. Ẹ̀yin ọmọ Yorùbá yìí tó jẹ́ kọ̀rọ̀ yín ta mí lára, màá sọ fún yín o, kì í ṣe torí pé bóyá ó sọ bẹ́ẹ̀. A mọ̀ pé wọn ò ní gbà láéláé, torí pé kí ni, wọn ò kì í ṣe ọmọ Yorùbá. Ìyẹn òun ṣe àwa mọ̀, ṣùgbọ́n mo fẹ́ kẹ́ understand nǹkan gangan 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 tó ń ṣe èmi tó jẹ́ kára ń ta mí. Òun ni pé tó o bá mọ̀ pé o ò fẹ́ Yorùbá, Ẹ jọ, kí ló dé tí wọn ò kó gbákágbọ̀n wọn kí wọ́n gba ìlú wọn lọ ní Sokoto? Because ẹ mọ̀ pé ibi tẹ́ wá yẹn ò ń ṣe lẹ́yìn, ẹ mọ̀ pé Fúlàní ni yín. Ó sọ ìkejì, méjèèjì náà mo fẹ́ sọ̀rọ̀ lé lórí. Ó ní Fúlàní, ó ní kí ló dé tí Sunday Igboho ṣe ethnic cleansing? Ó ní kí ló dé tó gbógun ti Fúlàní nìkan, pé ṣé Fúlàní nìkan ló ń bàlújẹ́ ni? Tẹ́ bá ti wo bàbá tó ń pè ní US Ìmọ̀ọ́mù yẹn, ti rí pórí bàbá yẹn ò pé. Kì í dẹ̀ ń ṣòun nìkan ló sọ bẹ́ẹ̀. Ọ̀rọ̀ tó jáde wá látààfin Sulu Gàmbàrí, ọba Ìlọrin, ọ̀rọ̀ tó jáde wá láti bẹ̀, òun ni gbogbo wọn náà fi ń ṣe ọ̀rọ̀ sọ. Ọ̀rọ̀ bí ìgbà tán fi ọ̀rọ̀ sí lẹ́nu jáde ni tó fi ló fi ń sọ. Gbogbo yín, orí yín ò pé. Ìbáṣepọ̀ orí gbogbo yín pé ni ẹ̀ bá mọ̀ yín pé lílọ ní kẹ́yìn bọ̀ yìí. Tẹ́ ẹ bá ní Nàìjíríà ò ní pín ẹ, ó yẹ kọ́pọlọ yín lè jẹ́ kẹ́ ẹ mọ̀ yìí pé Nàìjíríà máa pín náà ni, kò sí tó máa gbẹ̀yìn Nàìjíríà ju pínpín. Kí dẹ̀ nìdí? Nàìjíríà, Ọlọ́run ò dá Nàìjíríà. Ọlọ́run kọ́ ló create orílẹ̀-èdè tó ń pè ní Nàìjíríà. Kò sí tó jẹ́ Nàìjíríà níwájú Ọlọ́run. Ìran ọmọ káàárọ̀ oòjíire lọ́lọ́run dá, ìran Haúsá lọ́lọ́run dá, ìran Fúlàní Ọlọ́run dá, ìran Ìgbò lọ́lọ́run dá. Ọlọ́run ò dá ní tó ń jẹ́ Nàìjíríà. Iṣẹ́ ọwọ́ Lord Lugard ní Nàìjíríà àtìyàwó ẹ̀ Flora Shaw. Àwọn ló ní Nàìjíríà, àwọn ló create Nàìjíríà ní 1914. Àwọn ló dá Nàìjíríà ní 1914, kì í ṣọlọ́run bọ̀. Ilẹ̀ yẹn gangan lọ́lọ́run dá. Ọlọ́run dẹ̀ fún wọn ní àṣà kan, èdè kan, ìtàn kan. I keep on telling you always, èmi máa ń ka, mo máa ń wo dictionary mi ní gbogbo ìgbà. Mi kàn tí ìrówó ra current one ni. Tí bá tún ti ró, màá tún ra. Mo máa ń change ẹ̀ ní lemọ́lemọ́. Tẹ́ bá wo àwọn ibi tí mò ń kó ìwé sí, ẹ máa bá wọn níbẹ̀ dáadáa. What is the definition of a nation? Nigeria is not a nation. It is a company of British. Royal Niger Company ló padà di Nigeria. This land tá a dúró sórí ẹ̀ yìí, òun gangan lọ́lọ́run create, ló dá àwa èèyàn sórí ẹ̀. Àwa tó dẹ̀ dá sórí, àwa là ń sọ̀rọ̀ yìí. Àwa ní ìran Oòduà, ìran ọmọ káàárọ̀ oòjíire. Mo dẹ̀ dúró lórí ọ̀rọ̀ mi. Kò sí baba ńlá kú Sulu Gàmbàrí, kò sí baba ńlá kú bàbá Sultan Sokoto, kò sí àyálákú àyálàyàlàyàlàyàlà yá Emir Kano, Emir Kano tàbí Emir Ìwó, Olúwo Rashidi, tó lè gba ilẹ̀ Yorùbá tó gbà tá gbà lọ́wọ́ wa, tá ló fẹ́ gbé fún Fúlàní, tàbí tá ló fẹ́ gbà, òun fẹ́ gbé fún àwọn ẹ̀yà kan àbí torí kìnnì kan. Kò ṣeé ṣe. Ní tó bá máa gbà lá máa fún náà. Jẹ́ kí wá padà sórí ọ̀rọ̀ ẹ pé Sunday Igboho gbé, ó sọ fún ẹ pé àwọn ti cancel Yorùbá Nation, pé àwọn ti gbé yẹn pàtì, pé Nàìjíríà làwọn bá dúró. Ẹ Sunday Igboho tó bá bí èmi tiẹ̀ mọ̀ pé kò ní sọ bẹ́ẹ̀ fún ẹ, torí Sunday Igboho kì í sọ máa lè ojúlówó ọmọ Yorùbá ni, ọmọ ọkọ gidi ni. Kò dẹ̀ sí tó burú náà tó bá sọ bẹ́ẹ̀, torí pé kí ni bàbá wa ní Tinubu tó wà lókè, à á support ẹ̀. Kò sí bá a ṣe fẹ́ support Yorùbá ẹ bàbá wa Tinubu tó tá a fẹ́ gbàgbé ìran Yorùbá, torí pé ìran ọmọ Yorùbá ni wá. Tinubu fúnra ẹ̀ gan ò gbàgbé Yorùbá. Abẹ́ ti gbàgbé ni ní inú statement Tinubu lábẹ́òkúta lọ́jọ́ kìíní àná, nígbà tó lọ ṣe campaign fáwọn party delegate, ibi tó ti dá tó ti sọ̀rọ̀ ẹgbẹ́ kìíní wá èmi lọ́kàn, ṣé mọ̀ pé òun ló ń rè tó ń káàkiri ní gbogbo àsìkò yẹn tó ti sọ̀rọ̀ yẹn, ibẹ̀ ló ti sọ̀rọ̀ kan jáde ipe nígbà tí Buhari fẹ́ ṣe, ó lóun sọ fún Buhari pé tó o bá ti ní fi ọ̀rọ̀ orílẹ̀-èdè Yorùbá ṣeré. Abẹ́ ti gbàgbé ni? Ó lóun sọ fún pé tó o bá ti ní fọ̀rọ̀ orílẹ̀-èdè Yorùbá ṣeré. Kò sọ pé tó o bá ti ní fọ̀rọ̀ Yorùbá State, kò fi kún. Kò sọ pé tó bá ti ní fi Ondo State tàbí Èkìtì State tàbí Ọ̀yọ́ State tàbí Ọ̀ṣun State. Ó lóun sọ yìí pé tó o bá ti fẹ́ ṣe, òun á tiẹ̀ lẹ́yìn wàá rán ọ̀n, ṣùgbọ́n tó o bá ti fi ọ̀rọ̀ orílẹ̀-èdè Yorùbá ṣeré. Tó o bá lọ́pọlọ ní US Ìmọ̀ọ́mù wàá mọ̀ yìí pé Tinubu fúnra rẹ̀ mọ̀ yìí pé orílẹ̀-èdè ní Yorùbá. Ó lè pẹ́ kó dàbẹ́ ni kó pẹ́ lójú wa, Ó máa wáyé, Yorùbá máa dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Ọmọdé yẹn mọ́kàn rọra, ó wá àlàáfíà fún ẹni, ó fẹ́ fi ẹ́ lọ́kàn balẹ̀ ni, ó fẹ́ kọ́ ara kó tu bàbá Tinubu níbi tó jókòó sí. Àwọn náà support tó ń ṣiṣẹ́ fún bàbá Tinubu, àwa dẹ̀ ń sẹ̀ à support bàbá Tinubu nítorí olóyè Sunday ọmọdé yẹmọ. Sunday ọmọdé yẹmọ lè sọ pé òun gbé Yorùbá Nation party, àwa ò gbé party, àwa gbé adúró lórí ẹ̀pọ̀n ni tí ò sí tó máa yẹ. Yorùbá Nation kò sí tó máa yẹ, àwa dúró tán. Sunday tó sọ pé òun gbé party, ó gbé, ó rọra, ó dàbí ọ̀rọ̀ tí bàbá wa kìíní sọ ni, ó bọ́ ẹ̀wù Yorùbá Nation rọra fi kọ́ ni yóò gbé ń gbò bá yá. Ẹ̀yin tẹ́ ẹ ní kò tẹ́yín lọ́rùn yẹn, á mọ̀, ó yé wa ìdí tí ò ṣe tẹ́yín lọ́rùn, torí pé kí ni? Ẹ kì í sọmọ Yorùbá, Fúlàní ni yín. It is clean and clear and pure. Ó wà obvious pé Fúlàní pọ́nbélé ni yín. Àṣẹ tẹ́ ẹ̀ dẹ̀ ń lò, àṣẹ tó wá láti Sultan Palace ni, láti Sokoto, òun lẹ ń lò. Ìdí tẹ́ ṣe sọ pé ẹ fẹ́ nìyẹn, ẹ̀yin lẹ fẹ́. Ṣùgbọ́n jẹ́ béèrè lọ́wọ́ yín, sẹ́yìn lọ́lọ́run ni? Ẹlẹ́ẹ̀fẹ́, sẹ́yìn ni Ọlọ́run ni? Are you God? Ẹ kì í ṣọlọ́run. You are not God. Ọlọ́run lòun fẹ́ kí ìran Yorùbá bọ́ nínú ìgbèkùn. Àti ní president nílẹ̀ Yorùbá, àti lọ́ba nílẹ̀ Yorùbá, the king of Yorùbá land. Àti ní kọ́lọ́n kó má fi kú pa kábíyèsí Ọ̀ọ̀ni Ifẹ̀ fún wa, Ọ̀jájá. Òun ni ọba wa. Kò sí nǹkan tó dùn tó president monarchical system of government, kò sí nǹkan tó dùn tó láyé. Ẹ wo àwọn orílẹ̀-èdè tó jẹ́ pé ọba ló ń jẹ́ ń bẹ̀, ẹ lọ wò ó, ẹ rí i pé àwọn orílẹ̀-èdè yẹn, wọ́n máa ń develop yàtọ̀, wọ́n máa ń dá yàtọ̀. Ẹ bẹ̀rẹ̀ látòrí Dubai, ọba ló ń jẹ́ ń bẹ̀, ọba ní president wọn. Ẹ wo orílẹ̀-èdè yẹn, is almost the best in the world. L'Abu Dhabi ni, ní Dubai ni, àwọn, they are almost the best country in the world. Ọba ló ń jẹ́ ń bẹ̀. Ẹ lọ sí Qatar, orílẹ̀-èdè Qatar, ọba ló ń jẹ́ ń bẹ̀. They are almost one of the best, tó jẹ́ pé orílẹ̀-èdè tí wàá dé tí inú ẹ̀ mọ̀ mọ̀ dùn pé mo wà lórílẹ̀-èdè kan. Ẹ lọ sí Oman, ọba ni wọ́n ń jẹ́ ń bẹ̀. Saudi Arabia, ọba ni wọ́n ń jẹ́ ń bẹ̀. Ẹ lọ sí Brunei, ọba ni wọ́n ń jẹ́ ń bẹ̀. Ẹ lọ sí Thailand, ọba ni wọ́n ń jẹ́ ń bẹ̀. Thailand economy wọn is over 2 trillion. Thailand, Dubai wà ń bẹ̀ o. Ẹ lọ sí Morocco. Ní gbogbo country tó wà láfíríkà lẹ́ni, kò sẹ́ni tó lè sọ pé báwo ni ti Morocco ṣe jẹ́. Ọba ni wọ́n ń jẹ́ ń bẹ̀. Ká má wàá sọ̀rọ̀ United Kingdom tó jẹ́ pé ọba ni wọ́n ń jẹ. Gbogbo àwọn country tí mo dárúkọ fún yín wọ̀nyí, ọba ni wọ́n fi ń ṣolórí, ṣùgbọ́n wọ́n ní prime minister tó mójútó iṣẹ́ ìlú, tó mójútó ètò ìlú. Kò sí nǹkan tó burú bẹ́ẹ̀, a máa ní prime minister, ṣùgbọ́n ọba yẹn ló máa ṣe olórí wa. Ọọ̀ni Ifẹ̀ gangan is our president in Yorùbá, is gonna be the head of our independent Yorùbá nation. Ẹ lè má gbà fún mi o, mo suggest ní, ó wù mí bẹ́ẹ̀ ni. Àbá ni, ẹ lè má gbà, kò kán yé, but bọ́lọ́run ṣe dá ìran Yorùbá ní pé ọba ló lórí wa. Ọba ti ṣe olórí wa rí náà nílẹ̀ Yorùbá. Kábíyèsí ọba Tadéníkáwò Adésọjí Adérẹ̀mí àná, ó jẹ́ gómìnà ilẹ̀ Yorùbá, gbogbo ilẹ̀ Yorùbá pátápátá. Bó dẹ̀ jẹ́ pé gómìnà fìdíhẹ ló jẹ́. Tí bá sọ pé fìdíhẹ, kì í ìyẹn ò míì pé ó jẹ́ caretaker o, but it's like a puppet ọba, puppet governor nígbà yẹn. I'm sorry to say that, torí àwọn òyìnbó yẹn náà ń pàṣẹ, àwọn náà ń control. Wọ́n fi jọba, ṣùgbọ́n ọba tán fi jẹ, wọn ò jẹ́ kó ní àṣẹ délẹ̀ délẹ̀ délẹ̀. US Imam, ọ̀rọ̀ yín yí àwa àmọ́ dáadáa, understand. You only against Yoruba nation because you are not a Yoruba man. You are a Fulani man, which you didn't deny. O sọ pé o kì í ṣe ọmọ Yorùbá, pé ọmọ, o sọ pé ọmọ Yorùbá ni ẹ́, Fúlàní ni ẹ́. Fúlàní tó tí wọ́n rápálágbá ti kọ́ńdọ̀ kọ̀ọ̀rọ̀ wọ ìlú Ìlọrin, tá a dẹ̀ mọ́ lé gbogbo yín lọ. In tó ń dùn yín nìyẹn, torí ẹ mọ̀ pé tí Yorùbá bá dá dúró, Yorùbá máa dìde, a máa cleanse yín pátápátá. Ẹ̀yin tẹ́ wá láti Sokoto, a máa lé yín padà. In tó ń ṣe gbogbo yín tẹ́ ṣe gbógun ti pé kò sí ní tó jẹ́ Yorùbá nation nìyẹn. Bó o bá gbé bàbá Èkìtì tó pọ́n fún ẹ, á sọ fún ẹ pé Yorùbá nation ni o.
Bó bá gbọ́ Láyọ̀mí Kóìkí sókè nígbà ìgbà tó fọmọ́lẹ̀, àsọ fún ẹ pé Yorùbá Nation ni. Anybody, Yorùbá Nation can never die. Kò kú, kò dẹ̀ lè kú láéláé. We are going to achieve it. Olóyè Sunday Adéyẹmọ, ó ń tẹ̀lé bàbá wa Bọ́lá Ahmed Tinubu. Kí dẹ̀ nìdí ni wípé Bọ́lá Ahmed Tinubu ló ń ṣèjọba Nàìjíríà, ó dẹ̀ ń gbìyànjú àti tó àwọn nǹkan kí nǹkan lè tò, kó lè gún, kó lè wà òkè. Tínú mi náà dẹ̀ dùn sí. Tí wọ́n bá bí mi náà, tí wọ́n bá gbé mi náà d'Àbújá, tí wọ́n béèrè lọ́wọ́ mi pé kí lọ̀rọ̀ Yorùbá Nation sí yìí, sọ fún wa pé mo ti gbé sẹ́gbẹ́ kan náà ni. Ní tí màá sọ náà nìyẹn, màá ní mo ti gbé sẹ́gbẹ́ kan, lójú ni mo fi gbé sẹ́gbẹ́ kan, but inside me, Yorùbá Nation can never die. Kò lè kú. So orílẹ̀-èdè Yorùbá ò gbọ́ ni Tinubu sọ pé orílẹ̀-èdè Yorùbá. Ṣé ìwọ tó ń pariwo tó ló jẹ́ lọ́ọ̀yà yìí, US mọ̀mù yìí, ṣé ó kàwé tó Tinubu ni? Àbó oríta tó Tinubu? Àbó mọ̀yàn tó Tinubu? Àbó olówó tó Tinubu? Àbó ní information tó Tinubu? Kí ló ní tó Tinubu? Kí Tinubu má ṣe president Nàìjíríà gan o tó bàtà ẹsẹ̀ òun tó ríran tó mọ tó lọ, ó sọ pé orílẹ̀-èdè Yorùbá. Ìwọ dàdàngọ̀bìrì, ìwọ dìdìpórídì tó mọ tó ọwọ́ ọ̀tún ẹ̀ tó mọ yàtọ̀ sósì, ọ̀dà dìdìrín dírógbó, ìwọ wá ń sọ yìí pé kò sí nǹkan tó ń jẹ́ Yorùbá ní tó rí pé ó gọ̀ díẹ̀ ní US mom. You know see as you gos pé ó ti gọ̀ jù. Kí dẹ̀ ṣe wọ nìkan, gbogbo ẹ̀yin Fúlàní tẹ́ wà nílọrin, gbogbo yín lẹ ponú, ẹ gọ̀ gidi, ara yín yóò balẹ̀. Wọ́n ti sọ fún wa, ọkàn yín ò balẹ̀, ara yín ò balẹ̀, wàhálà ti bá yín, ìdààmú ti bá yín, torí ẹ mọ̀ pé kò sọ́gbọ́n tẹ́ lè dá. Yorùbá máa gba Ìlọrin padà. Ìran Yorùbá ló ní Ìlọrin. Ìran Dápà ló ní gúnnú òòṣà àwòsá inú ẹ̀rọ àzí ẹ̀nà lọ́ọ̀sí. Ìran Tápà ló ní gúnnú òòṣà, ìran Yorùbá ló ní Ìlọrin. Ubi láàzí àwòsá tó bá dìjà kájọ jà kéèké, bó ṣe wà nìyẹn. Tó bá di ìjà àjọ jà ni, ẹni bá fẹ́ kú á kú, ẹni bá fẹ́ yè á yè. Ìlọrin is 1,000,000% Yorùbá land. Ẹ̀yin ọ̀dàlẹ̀ ọmọ ẹrú yìí, ẹ̀yin afibisólóore Ìlọrin, ẹ pín fídíò mi, ẹ jẹ́ kó rìn. I don't bloody care about anybody. Ìlọrin, ìran Yorùbá ló ní. Yorùbá dẹ̀rẹ̀ orílẹ̀-èdè ní orí ilẹ̀ èdè kan, orí ilẹ̀ èdè kan. Mr Lawyer, US Imam, lọ gbé dictionary ẹ. You are a lawyer. Mo expect kó yí ẹ dáadáa, kó mọ definition of a nation, kó type Nàìjíríà, kó o bá kàn dilẹ̀ mọ́, torí ọ̀pọ̀lọpọ̀ nínú yín ẹ̀ kàwé dáadáa. Kùránì kéwúlẹ̀ kàtà fi sọ yín di lọ́ọ̀yà. It happens. Tanko Alumakura àná tó sọ di Attorney General of the Federation. Ṣé Attorney General ló ṣe àbí Chief Justice of Nigeria? Chief Justice ló ṣe. Tanko àná tó ṣe Chief Justice ní Nàìjíríà yìí, course tó ṣe, Arabic law ló ṣe, and they made him the Chief Justice of Nigeria of the Supreme Court. Ìwọ tó ń sọ̀rọ̀ yìí, ìmáàmù yìí, tá bá wà díẹ̀ dáadáa, ó lè jẹ́ ilé kéwú ló lọ. Kò sára tí ò sí lọ́wọ́ àwọn people wọ̀nyẹn. Tó bá ti rí pé ó dáṣá lẹ́nu tó lè sọ̀rọ̀, wọ́n á sọ ẹ́ di lọ́ọ̀yà ọ̀sán gangan. Wọ́n á enroll ẹ sí yunifásitì Ìlọrin bẹ́ẹ̀. Tó bá ti enroll ẹ, kéwú ló máa kọ́, Kùránì ni wàá máa kọ́, tí wàá máa ṣe bísímíláì ramọ́ni amọ́ni. Wọ́n gbá tí wọ́n gbá tí àlùfáà náà là ń gbá tí a ó gbá tí àfa, a ó nà tí àfa, a ó nà tí ẹ̀bàjẹ́ bísímíláì ramọ́ni. Ìdẹ́ ń ṣe ní yunifásitì tẹ́ ti ń kọ́ Arabic study nìyẹn. At the end of the day, when you come out there, you will be awarded a Bachelor of Law. Wọ́n á fún ẹ ní LLB. Ìwọ náà máa jó wà ló jẹ́ lọ́ọ̀yà. Àwa ń ṣe dídìrín, àwọn ń ṣe àpọ̀dà. Yorùbá, we are blessed. We have our brain. Àmọ́ bá a ṣe ń ronú wa, and that is why tá a fi tayọ kákàkiri gbogbo àgbáńlá ayé. Tá a bá fẹ́ kàwé, à ń kà á dẹ̀ mọ́. Àjọ ẹ̀yin tẹ́ ẹ̀ ń kọ́ Kùránì, tẹ́ ẹ̀ ń kọ́ Arabic study, tẹ́ ẹ̀ fi ń ṣe lọ́ọ̀yà lé wa lórí ní Nàìjíríà. And those were part of the reasons tá a fi sọ pé we are not one.
We will stay as an independent nation when the time come. Orílẹ̀-èdè ni wá, kò dẹ̀ sí tí ó yẹ ẹ́. Bàbá Tinubu, ẹ máa ṣe Nàìjíríà yẹn, ẹ máa ṣe ẹlẹ́ẹ̀kejì yẹn, ẹ máa ṣe. Ọlọ́run tó sọ pé ó máa wọlé ẹlẹ́ẹ̀kejì mọ ìdí tó fi ní wàá wọlé, torí ó mọ ipò oníṣẹ́ láti ṣe. Nàìjíríà ti wó, ti dorí kodò, kò dẹ̀ sí àtúnṣe, kò sí, kò sátúnṣe. Ṣùgbọ́n ọgbọ́n náà fi ń pa irú ẹpọ̀n òun la ṣe rọra ń support yín. Bàbá mi, ẹ máa fọgbọ́n ṣe é, ẹ máa ṣe lọ, Ọlọ́run á gbà fún yín. Olóyè Sunday ọmọ Adéyẹmọ tó sọ yìí pé àwọn ti gbé Yorùbá sẹ́gbẹ̀ẹ́, òótọ́ ni orí sọ, ó gbé sẹ́gbẹ̀ẹ́, ṣùgbọ́n Sunday ló gbé sẹ́gbẹ̀ẹ́, kì í ṣe ọmọ Lúkà, kì í ṣe ọmọ Lúkà. Ọmọ Adéyẹmọ dẹ̀rẹ̀, ojúlówó ọmọ Yorùbá ni. Is a son of the source. Ọmọ bíbí Ifẹ̀ ní. Ẹ lè máa pè ní Sunday Ìgbòho, Ifẹ̀ gangan ni, ọmọ Ifẹ̀ ni. Bàbá wa Ọ̀ní ti prove ẹ̀ fún wa pé ọmọ inú àbíbá náà ṣe sọ, ọmọ inú abàní tí kì í ṣiṣu yọ ní Sunday Ìgbòho. Kì í ṣe ọmọ àlè, ojúlówó ọmọ ọkọ ni. Yorùbá is a nation, but a ti gba independence. That is the only thing tí a fi yàtọ̀ sáwọn orílẹ̀-èdè kan. United Kingdom is a United Nations. There are four different nations in the country called United Kingdom. There is England. England, tí wọ́n bá ń gbá World Cup, England máa ń gbá lọ́tọ̀ ni, wọ́n ní team tiwọn lọ́tọ̀. They don't go as, mi ò tí ì rí team tán kọ United Kingdom team, mi ì tí ì rí rí láyé. Wọ́n ní team wọn lọ́tọ̀. Scotland ní team wọn lọ́tọ̀. Wales, wọ́n ní team wọn lọ́tọ̀. Ireland, wọ́n ní tiwọn lọ́tọ̀. Was it Ireland or Northern Ireland? Wọ́n ní lọ́tọ̀. What are we talking? Gbogbo wọn pátápátá ni wọ́n ní èdè tiwọn. Gbogbo wọn pátápátá ni wọ́n jọ ń ṣe papọ̀. Oníkálukú dẹ̀ ń powó ẹ̀, ó fi ń tún ara ẹ̀ ṣe. Ṣùgbọ́n ẹ̀yin ní ká máa powó tiwa, ká máa kó wá, kẹ́ ẹ máa ná bó ṣe wù yín. Ẹni téèyàn bá mutí, ẹlẹ́ṣẹ̀ ni. Àwa dẹ̀ à ń ṣe ọtí níbí, à ń mú, ẹ dẹ̀ ń gba VAT, ẹ dẹ̀ fi ń jayé lọ́hùn. Ẹ mọ̀ pé ó máa pa yín ni. Òun lẹ ṣe tètè ń kú, òun ni kú ṣe tètè máa máa pa yín, tẹ̀ ṣe tètè máa máa kú, torí tí ò yẹ kẹ́ ẹ jẹ àrámù ni. Owó tó jáde látara ọtí tẹ̀yìn sọ pé kò da, òun lẹ̀yìn ná, ó máa máa pa yín ni, ẹ sì mọ́ kú ni. Ikú oró, ikú bó ṣe máa máa pa yín nìyẹn. Ṣé rí, I don't hate anybody, but níbi tọ́rọ̀ dé yìí, tẹ́ ẹ fẹ́ máa mú Yorùbá, tẹ́ ẹ sọ Yorùbá di dìdìrìn, ẹ ti wá rí wa bíi pé àwa la gọ̀ jù. Ìgbò àwo Yorùbá sọ pé Yorùbá ló gọ̀ jù. Fúlàní náà, ẹ wò wá, ẹ ní Yorùbá ló gọ̀ jù. Ẹ pè wá lórúkọ, you call us names upon the fact that we tolerated you people. A tolerate yín, a fàyè gbà yín. We love you, we show you love, we allowed you to be, to move. We gave you maximum freedom in Yoruba land. The freedom táwa fún yín ní ilẹ̀ Yorùbá, tí ọmọ Yorùbá bá dọ̀dọ̀ yẹn, ẹ̀ lè fún ní 5% of that freedom táwa fún yín ní ilẹ̀ Yorùbá. Wọn ò bí ọmọ Yorùbá dá kó dé north, kó lóun fẹ́ ṣe business tó wu òun, kó lóun fẹ́ máa sí ta ọtí, tàbí òun kàn fẹ́ ṣe bó ṣe wu òun, wọ́n máa sun ẹni. The Fulani wá, they will burn you and nothing will happen. Ẹni tó ṣẹ̀ tí wọ́n lé lọ, tí wọ́n náà fẹ́ pa, ó sá wọ police station. Àwọn ọlọ́pàá yẹn fúnra wọn tún gbé, wọ́n gbé jáde wá fún wọn pé ẹgbàá ẹni tẹ́ fẹ́ parí, ẹgbàá ẹ pa. And they burn that woman, they burn her alive. Nílẹ̀ Yorùbá, ẹ̀yin ń tẹ̀ wá bó ṣe wù yìí. And you said a lè dúró, kéèké kò sí ní tó ń jẹ́ ní Yorùbá nation. You lied. Yorùbá nation is a must. Èmi tí ẹ mọ̀, ó dá mi lójú bí ọṣẹ ni. Bí Ọlọ́run ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ ń bẹ, kò sí tó máa yẹ ẹ́. Orílẹ̀-èdè Yorùbá máa dúró. Ọlọ́run ló mọ̀nà tó fẹ́ gbà, òun ló mọ bó ṣe fẹ́ ṣe. Nothing can change it.
Ìkejì tó tún mẹ́nu bà, Mr. Man, kí tó máa lọ, you said Sunday Igboho is do ethnic cleansing. God, ọkùnrin tó ń pè ní US ìmọ̀ọ́mù ìmọ̀ gọ̀ ọ́, ó mà gọ̀ ọ́. Ah, ẹ jọ̀ọ́, ẹ bá mi gbé fídíò ìdọ̀dọ̀ ẹ̀ pé èmi ọmọ Lúkà pé mo sọ pé ó gọ̀ gan-an o. Àmọ́rú yín. The beginning of the problem we are facing in this artificial country called Nigeria is from the Fulanis. Because láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ wá, Fúlàní ò sí lára Nàìjíríà. The Yorùbá, wọ́n live in peace. The Hausas, they were peaceful people according to bá a ṣe gbọ́. Bó ti yẹ pé nísìnyí àwọn náà ti wọnú àwọn Hausa, wọ́n ti dì kan, so we don't care. But according to history, the Hausas, the indigenous Hausa people, they were peaceful people. They were a nation with history. Orílẹ̀-èdè tó nítàn ní àwọn orílẹ̀-èdè Haúsá. Orílẹ̀-èdè àwọn Ìgbò, àwọn náà ń gbégbé ayé àlàáfíà tiwọn in peace. Kò sí wàhálà, kò sí jà, kò sí dààmú. But lọ́jọ́ tẹ̀yìn tó ń pè ní Fúlàní tẹ́ ti kó agara yín in the year 1813, níjọ́ tẹ́ ti wọ Nàìjíríà yìí wá, ọjọ́ yẹn lógun ti bẹ́, ọjọ́ yẹn ni wàhálà ti dé, ọjọ́ yẹn lẹ ti bẹ̀rẹ̀ sí ní lépa bẹ́ẹ̀ ṣe fẹ́ take over ilẹ̀, bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe ti bí, bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe tọ̀hún. Ọjọ́ yẹn lẹ ti bẹ̀rẹ̀ sí ní introduce jihad, bẹ́ẹ̀ ṣe eliminate gbogbo sáàkì tó wà ní north, the traditional rulers of the Hausa indigenous people. You eliminate them, you deleted every one of them. Gbogbo ẹ̀ láka nínú tàn. And you install your emirs. Ẹ dẹ̀ ń kógun jà wọ́n ní ìlú bá ìlú. Ẹ understand, ẹ̀yin tẹ̀ wo fídíò mi, ìlú sí ìlú náà fi ń fogun jà wọ́n. Tó bá ti dé ìlú yẹn, wọ́n á pa àwọn ọkùnrin wọn tó jágbàlagbà, wọ́n á fa àwọn ọmọdé wọn sílẹ̀, wọ́n á fa àwọn obìnrin sílẹ̀. Àwọn Fúlàní tó kógun jà wọ́n yẹn, wọ́n wá ká àwọn obìnrin wọn yẹn, wọ́n á bẹ̀rẹ̀ sí ní kó bá sùn bá wọn, wọ́n á fún wọn lóyún, wọ́n bẹ̀rẹ̀ sí ní bímọ fún wọn. Àwọn ọmọ wọn tó jọkùnrin tí wọ́n fi ilẹ̀, tí wọ́n dá sí, tí wọ́n jẹ́ ọmọ kéékèèké tí wọ́n ò pa, táwọn yẹn náà bá ti dàgbà, wọ́n á ti kọ́ wọn ní kéwú, wọ́n á ti kọ́ wọn ní Kùránì, wọ́n á ti yí wọn lọ́kàn padà. Àwọn á máa fa àwọn ọmọ wọn náà fún wọn, wọ́n máa fẹ́ wọn kẹ́rẹ́kẹ́rẹ́kẹ́rẹ́kẹ́rẹ́, wọ́n mẹ́rin wọn wọnú ara wọn. Ó wá di pé wọn ò wá lè differentiate ara wọn gan. The Hausas and the Fulanis kò wá ṣe é, wọn ò mọ bọ́n ṣe fẹ́ ṣe é tán fi lè sọ pé Hausa lẹ́ni tàbí Fúlàní lẹ́ni. Wọ́n ti wọnú ara wọn. That is what they did in Ìlọrin. Ìyí tí wọ́n ṣe ní Ìlọrin nìyẹn. Wọ́n bẹ̀ sí ní kógun ja ìdílé sí ìdílé nílọrin. Álímì àtàwọn ọmọ ogun ẹ̀, wọ́n bẹ̀ sí ní kógun ja ilé sílé. Wọ́n á kó básùn báwọn obìnrin ọmọ Yorùbá, àwọn tó jẹ́ ìran ìdí ìran Yorùbá. Wọ́n máa kó ìbásùn bá wọn, fún wọn lóyún kẹ́rẹ́kẹ́rẹ́kẹ́rẹ́kẹ́rẹ́. Wọ́n introduce àwọn Kùránì èṣù, àwọn Kùránì ibi, àwọn Àràbù. Wọ́n bẹ̀ sí ní kọ́ wọn ní Arabic studies lóríṣiríṣi. Wọ́n bẹ̀ sí ní wọnú ara wọn. Ilé kéwú náà ti ń gbé wọn fọ́kọ. Ìmí ò tí ì ní pé 12 years, wọ́n á ti pín wọn fọ́kọ. Ọkọ á ti ní. Ó lè jẹ́ first menstruation obìnrin míì ló ọmọ míì, first menstruation ẹ̀ ló máa fi lóyún, tá dẹ̀ fi bẹ̀rẹ̀ sí ní bímọ fún wọn. Bọ́n ṣe di pé wọ́n wọnú ara nílọrin nìyẹn. System tán lò yẹn náà lò, and they are trying to do the same thing in this our Yoruba land today, which we are not going to take. This is 21st century. We will not take it. A ní fàyè gbà ní tó bá gbà la máa fún. US Ìmáàmù, ẹ wojú mi dáadáa, ẹ wojú mi dáadáa. A pọ̀ bẹ́ẹ̀. We said no. Yoruba land is a country, is a nation. The only difference is that we are not yet independent country, and that's all. Which I believe ìpè Ọlọ́run ti sáyìn sí, ó dẹ̀ máa wá sí ìmúṣẹ. I knew that God will not come down from heaven and implement it. Àwa iná la máa implement yẹ. Nǹkan tó bá dẹ̀ máa dúró gẹ́gẹ́ bí ìdènà síwájú wa, gbogbo ẹ̀ la máa mú kúrò, including you, US Imam. Tó o bá dúró gẹ́gẹ́ bí ìdènà, bí obstacles síwájú wa towards our independence, Ni ìran, look at Nigeria as a whole. Orílẹ̀-èdè tán build sórí irọ́, à ń tanra wa jẹ. Nàìjíríà we hail thee, àwọn the native land in one night anytime. Ta ló sọ fún ẹ pé in one accord? You are not in one accord o. Nàìjíríà wo? This should be enough for people. This is obvious. À ń tanra wa jẹ ní. Àwọn philosopher wọ́n sọ ọ̀rọ̀ kan wípé if you are afraid of changes, then to succeed in life for you will be very, very difficult. Problem tọ́pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá, àwọn ọmọ Ìgbò àtàwọn Haúsá, problem tọ́pọ̀lọpọ̀ wọn ní nìyẹn. They were afraid of changes. Ẹ̀rù ń bà wọ́n pé tí Nàìjíríà bá pín, kí ló fẹ́ ṣẹlẹ̀? Ṣé ìyà ò ní jẹ wá? Ẹ̀rù ń bà wọ́n, wọ́n ń bẹ̀rù changes. Even living in this very life is a risk. Ilé ayé tá à ń gbé, risk ni. Pé wọ́n bí ẹ sílẹ̀, risk ni. Pé òun gbénú ẹ̀, risk ni. Ó sùn, ó tún jí lọ́jọ́ kejì, ṣe risk ló take. Ẹlòmíín sùn tí ò jí, ojú oorun yẹn ló gbà lọ. Risk ló láyé. You must give a chance for a change. Tinubu ń sọ̀rọ̀ regional system of government, pé ká change kúrò nínú ọgbọ́n tá à ń lò tẹ́lẹ̀, ká tún lò míì. Ọ̀pọ̀lọpọ̀ ń bẹ̀rù. They are being scared of changes that will happen. If you are scared of changes, to make it in life for you will be very difficult. In tó jẹ́ kó ẹ̀rù ń bá ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Ìgbò, àwọn ọmọ Yorùbá nìyẹn, tẹ́ ẹ fi máa rí àwọn ọmọ Yorùbá kankan tí wọ́n sọ pé àwọn ò fẹ́ kí Nàìjíríà pín. Kò sí ní tó ń ṣe wọ́n ju pé ẹ̀rù ń bà wọ́n. They are being scared. Look at some people. Look at àwọn religious leader wa, àwọn bá Daddy G.O., àwọn Daddy Redeem, àwọn Daddy Winner, àwọn Daddy KYCC, àwọn Daddy Mountain of Fire. Gbogbo wọn, kò sí tó ń ṣe gbogbo wọn tó ń ṣe sòótọ́ ju wípé ẹ̀rù ń bà wọ́n pé tán bá pín kí báwo ni ṣọ́ọ̀ṣì mi tó wà ní Kaduna ṣe fẹ́ jẹ́, báwo ni ṣọ́ọ̀ṣì mi tó wà ní Kontagora, báwo ni ṣọ́ọ̀ṣì mi tó wà ní Kẹ́fí. You are scared. Ẹ̀rù ń bà yín, ẹ̀ ń bẹ̀rù changes, ìyípadà. Ẹ̀ ń bẹ̀rù ìyípadà. Whereas tí ayé yóò bá yí padà, ayé ò rí bó ṣe rí nígbà kan. Changes ló wá sáyé tẹ̀yìn fi lè gbé inú ẹ̀. Scientifically, this is not the way the earth is from the beginning. Ó ní báyé ṣe rí. Changes yẹn dẹ̀ ń wáyé systematically. I am talking in science, in scientific term. I'm not talking of religious term now. Biblically, mi ò sọ̀rọ̀ nípa yẹn, mo ṣe ń bọ̀ bẹ́ẹ̀. Scientifically, àwọn tó mọ̀ nípa ìmọ̀ bí ayé ṣe wà, they said the earth is almost 1 billion years old and it started somehow. Ó bẹ̀rẹ̀ bákan bákan ló ṣe bẹ̀rẹ̀, tó ń build kẹ̀rẹ̀kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, ó ń form kẹ̀rẹ̀kẹ̀rẹ̀kẹ̀rẹ̀kẹ̀rẹ̀. Àwọn tó jẹ́ bí omi wọ́n kóra jọ kẹ̀rẹ̀kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, títí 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 tí earth yìí tó fi ṣe é gbé. If there is no changes in this universe, in this earth or earth, then you will not be able to live in it today. Why are you scared of changes? I am not scared. Tá bá dẹ̀ wo náà biblically, nípa ti Bíbélì tẹ́ ẹ̀ ń kọ́ wa, changes ló ń wáyé nínú ayé táyé fi ṣe é gbé fún àtiwá àtèmi. Because in the Bible it is said that ní àtètèkọ́ṣe Ọlọ́run dá ọ̀run àti ayé ẹ̀. Nígbà tó dáyé tán kọ́, ó ní ayé wà ní júùjùù, ó ṣòfò, òkùnkùn borí ayé, ẹ̀mí Ọlọ́run sì ń rà bàbà lórí ibú omi. That is to tell you pé kò sí ilẹ̀, kò sí kankan, kò sí òkè, kò sí pẹ̀tẹ́lẹ̀, kò sí gegele, kò sómi, kò sí iná, kò sí anything. The earth is without form. Tí earth bá wà without form, tí ò sí ilẹ̀, tí ò sókè, tí ò sómi, tí ò sókun, tí ò sófurufú, tí ò sí anything, ṣé wọ́n lè gbénú ẹ̀ ni? Ọlọ́run pàṣẹ pé let there be changes. God said, "Let there be changes." Jẹ́ kí ìyípadà kó wà. But the only difference ni pé Ọlọ́run wá sọ ìyípadà tó fẹ́, wípé mo fẹ́ kí ẹ̀yin tẹ́ ẹ jẹ́ omi, ẹ wọ́jọpọ̀ sọ́nà kan.
Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ilẹ̀, ẹ wọ́jọ pọ̀ sọ́nà kan. Ọlọ́run wá pàṣẹ pé kí ìmọ́lẹ̀ kó tún tàn. Ọlọ́run create ìmọ́lẹ̀. Changes ló wáyé tí ìmọ́lẹ̀ fi tàn sáyé. Changes ló wáyé tí omi fi wà lọ́tọ̀, tí yẹ̀pẹ̀ fi wà lọ́tọ̀, tẹ́ fi lè rí orí yẹ̀pẹ̀ gbé. Changes ló wáyé tí ẹranko fi wà lórí ilẹ̀. Scientifically, ó ní àǹfààní tí àwọn ewéko tó wù wọ́n yìí, ó ní àǹfààní tí wọ́n ń ṣe fún wa. Tí ò bá sí ewéko lórí ilẹ̀ alàyè, no human being can live. There's no way you can succeed in life, because láti inú ewéko wọ̀nyẹn, ó ní àwọn nǹkan àǹfààní tó ń jáde tí ènìyàn ń gbà sára tá a fi dúró, tá a fi ń jẹ́ ènìyàn. Tí ò bá sí koríko lórí ilẹ̀ alààyè, kò ní sí ènìyàn lórí ilẹ̀ alààyè. Changes ni. Why are you scared of changes? Ìbẹ̀rù, mi ìfẹ́ kí Nàìjíríà pín o, ìyà máa jẹ wá, kí ló máa ṣẹlẹ̀ tá a bá pín? Òun ló ń ṣe ọ̀pọ̀lọpọ̀ tẹ́ fi ráwọn ọmọ Yorùbá kan tán sọ pé àwọn ò fẹ́. Kò ń ṣe pé bóyá wọ́n jọ máa lè, kò ń ṣe pé kò wù wọ́n wù wọ́n, but they are scared of changes. Kí ló dé tẹ̀rù ń bà wọ́n? Because we are human beings, we are not equal. Àdọ́gba, gbogbo apápátá la wà lọ́tọ̀ọ̀tọ̀. Ọlọ́run dá oníkálukú lọ́tọ̀ọ̀tọ̀ ní ìwà oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ní. Ẹ̀rù changes ò bá èmi. Anywhere, anywhere monkey jalu is a road. Ẹ gbọ́, anywhere monkey jalu for me o, anywhere monkey jalu is a road. Kò yé yín? So therefore, ìran Yorùbá, ìran orílẹ̀-èdè kan tọ́lọ́run dá ni, and we are going to achieve our independence no matter what. Ó lè má ṣe sí Ọlọ́run ló mọ ìgbà tí àkókò tó bá tún wọ Ọlọ́run tún lè dìde lénìí, kó tún sọ pé mo tún ti dé o, Ọmọlúkà, kó tún gbá àwọn kan dìde, kó tún ṣe kí ó tún wá lé kókókókókókó. Níjọ́ tọ́lọ́run bá ti sọ pé àṣẹ fẹ́ gùn, àṣẹ máa gùn, kò sẹ́ni tó lè yẹ. USSR, different kinds of nation ló wà ńbẹ̀. Orílẹ̀-èdè tó pọ̀ ni wọ́n kóra wọn jọ tí wọ́n pera wọn ní USSR nígbà yẹn, United Soviet Union Socialist Republic, Union of Soviet and Socialist Republic, àwọn ní USSR. Orílẹ̀-èdè tó wà ńbẹ̀ pọ̀. Ìgbà tó lọ́run sọ pásìkò tó, kí ló ṣẹlẹ̀? Wọ́n pín. Over 14 or even 17 countries ló jáde láti inú USSR, 17 different countries. Gbogbo wọn dẹ̀ ń ṣe dáadáa lẹ́nu, oníkálukú ń ṣe tiẹ̀, àtẹ̀yí tí ò lówó. Wọ́n fàyè gba changes. Today they were independent nations tó dẹ̀ ń ṣe dáadáa láyé ara wọn. Kí lẹ̀rù ń bà yín fún, ẹ̀yin Ìgbò? Kí lẹ̀rù ń bà yín fún, ẹ̀yin Haúsá, ẹ̀yin Fúlàní? Why are you scared? Torí pé iṣẹ́ ọwọ́ yín ò pé, inú yín ò mọ́, ọkàn yín ò mọ́, àyà yín ò mọ́, ibi ló wà nínú yín ní gbogbo ìgbà, most especially ẹ̀yin Fúlàní Ìlọrin, ẹ̀yin ẹrú burúkú wọ̀nyí, ẹ̀yin ẹrú Sókótó. Ọba yìí tẹ̀ ń pọ́nlé, tí ò bá gbàṣẹ láti Sókótó, he cannot do anything. Tí Sultan of Sokoto ò bá pàṣẹ fún Sulu Gàmbàrí, kò lè ṣe nǹkan kan. Ẹ̀dẹ̀ ń ṣe nǹkan dààmú. Kí ló kàn wá pẹ̀lú yín? Àwárí tí yín rò ni, àárí tí yín rò bọ̀tí táwa ń jẹ́ kẹ́ mọ̀ ní pé ilẹ̀ tẹ́ wà yẹn, ilẹ̀ wa ni. Tẹ́ ẹ̀ bá fẹ́ kí Yorùbá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, ẹ̀ka gara yín, àkúkú lé yín, ẹ̀ka gara yín, ẹ kó ẹrù yín, ẹ kó gbogbo nǹkan yín, ẹ máa lọ sí Sokoto. Sultan á fún yín nílẹ̀ níbẹ̀ tẹ́tí máa ṣe ìlú yín. Ilẹ̀ tẹ́ wà yẹn, ilẹ̀ ìran Yorùbá ni, a sì dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Kò sí tí ó yẹ. Ẹ wo, mi fẹ́ kó ju báyìí lọ torí àsìkò. Ọmọlúkà ni mò ń jẹ́, ẹ̀rù ògbódò, ẹ̀rù òbákin, ọmọ alọ́sọmọdé gbàbọ́n lọ́wọ́ ọmọ akin. Ọmọlúkà ló ń jẹ́ bẹ́ẹ̀, ọmọ arógun má sá, ọmọ arógun má ṣojú, ẹ̀rù òbodò tí a. Ẹ sọ fún US imam pé Ọmọlúkà sọ pé orí ẹ̀ ò pé o. Ẹ tí ẹ jẹ́ kó prove ẹ̀ fún wa gan pé òun lọ school. Ó dẹ́ Arabic study ló ṣe, ẹ lọ wádìí ẹ̀. Ilé kéwú ló lọ. Àwọn tó lọ Arabic study ní yunifásitì, wọn á kó wọn wá, wọn á sọ wọn di lọ́ọ̀yà. Bí èyí ó máa ṣe láyé o. Nàìjíríà máa ti doríkodò tipẹ́ o. Nàìjíríà máa ti doríkodò, ó mọ̀ pẹ́ o.